Ìjà ńlá tó gbóná girigiri ti bẹ́ẹ́lẹ̀ láàrin Fathia Williams àti Síkírátù Sìǹdòdó, àgbà òṣèré ilé wa o. Gistlover ti fọ́gbà yángan báyìí o. Lórí ọ̀rọ̀ Àlàó Màláìkà lọ̀rọ̀ yìí sì dá lé lórí. Káì, ǹjẹ́ yẹn náà ti gbọ́? Ẹ má miss eléyìí o. Àṣírí ńlá tó jáde yìí, ẹ jẹ́ ń gbé yín débẹ̀ ní 1 2. Ọ̀pọ̀lọpọ̀ ló ń gbé Bíọ́lá Adébáyọ̀ sí àwọn èpè ńláńlá látàrí àwọn ẹlẹ́rìí mìíràn tó tún ti yọjú pẹ̀lú ọ̀rọ̀ Bàbá Ìjẹ̀ṣà tó lọ gbẹ́nu sí microphone, ìyẹn lórí ìkànnì Talk to B.
Kódà Ìyábọ̀ Òjó náà ti padà jáde fún Bàbá Ìjẹ̀ṣà lésì, èyí sì lóhun tó sọ o.
Mọ́ bí ń pé aya àgbà òṣèré lẹ́wà ní ìyẹn Lateef Adédìméjì mọ̀ sọjọ́ òbí lẹ́ni bẹ́ẹ̀ bá sì débẹ̀ pẹ́ńpẹ́yẹ pọnmọ lọ́tún ló sì ní o. Èyí làwọn tó ṣẹlẹ̀ níbi ọjọ́ òbí rẹ̀. Ẹ̀jẹ̀ àfojú ló ń jẹ ẹ fi kalẹ̀ sí i, ẹ̀jẹ̀ àfetígbéyàwó ọ̀rọ̀ papọ̀. Àṣírí ńlá eléyìí tó tún bẹ́lẹ̀ lórí ayélujára báyìí, ǹjẹ́ sẹ́ Sátánì ẹni ẹ̀kọ́ látún pé léyìí báyìí? Fathia Williams àti Síkírátù Sìǹdòdó, àwọn méjèèjì ni wọ́n mọ̀ wọ ṣòkòtò ìjà kan náà látàrí àṣírí ńlá eléyìí tó ti bẹ́ sórí ayélujára báyìí. Àṣírí Àlàó Màláìkà tó bẹ́ sórí ayélujára tó sì ti dá ìjà lẹ̀ láàrin Síkírátù Sìǹdòdó àti òṣèré lẹ́wà ní ìyẹn Fathia Williams látún fẹ́ fi tó yín létí o. Ọ̀pọ̀lọpọ̀ ló ń wí pé Síkírátù Sìǹdòdó, òṣèré gbajúgbajà lẹ́wà ní, wọ́n ló ti pẹ́ tóun àti Àlàó Màláìkà tí wọ́n ti jọ ń ṣe wọléwọ̀de látàyé alálùmọ́lẹ̀ ni o. Kódà ọ̀pọ̀lọpọ̀ ló tiẹ̀ ń wí pé ìgbéyàwó ìkọ̀kọ̀ òun gan ti lọ láàrin Àlàó Màláìkà àti Síkírátù Sìǹdòdó tó jẹ́ pé ẹnikẹ́ni kò mọ̀ sí, gẹ́gẹ́ báwọn èèyàn ṣe ń sọ lórí ayélujára o. Níwọ̀n ọdún mélòó kan sẹ́yìn la mọ̀ gbọ́ wípé Síkírátù Sìǹdòdó kò gbé Àlàó Màláìkà sórí mọ́ bíi tìgbà kan, kódà kò post ẹ̀ mọ́ léraléra bíi tìgbà kan. Ṣùgbọ́n lẹ́nu ìgbà tá a tún wá bọ́ sínú ọdún 2026 yìí ní Síkírátù Sìǹdòdó mọ̀ tó gbé Àlàó Màláìkà sórí padà ní rẹ́rẹ́rẹ́ mọ́ ni. Àṣé Síkírátù Sìǹdòdó ó ti gbọ́ nǹkan fìnfìnfìn tí ń lọ lẹ́yìn ni ìlójú tó ń gbé Àlàó Màláìkà sórí wípé tọ́ èmi náà wà ń bí o, èmi àtàlàó Màláìkà sì tí ì fira wa sílẹ̀. Gistlover ló fọ́gbà yángan báyìí o lórí ọ̀rọ̀ Àlàó Màláìkà tó sì ti dí ìjà ńlá lẹ̀ láàrin Síkírátù Sìǹdòdó àti gbajúgbajà òṣèré ilé wa ni ìyẹn Fathia Williams. Gistlover ló fọ́gbà yángan lọ́jọ́ tàná o. Ó níyẹn Fathia Williams tọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn sì tún mọ̀ sí Fathia Balogun, ìtọ́sẹ̀sẹ̀ sin òkú ìyá rẹ̀ tán ni. Ó ní òun ló ń bá Àlàó Màláìkà arrange ọmọ olójú edé kan tó rẹwà dáadáa tí wọ́n ń porúkọ rẹ̀ ní Fọlọ́runṣọ́ Adéọlá, tọ́pọ̀lọpọ̀ tiẹ̀ sì tún mọ̀ sí Àríkẹ́ Góòdì. Eléyìí mọ̀ lágbára pọ̀, àbẹ́ ìwà rí nǹkan báyìí. Wọ́n lóun ní ó ń bá sọ̀nà bẹ̀ bí Àlàó Màláìkà yóò ṣe rí arábìnrin yìí fẹ́ o. Èyí ni Síkírátù Sìǹdòdó gbọ́ tó wípé àá láti bo síbo, ǹjẹ́ tí Fathia Williams wá fẹ́ ṣe fóun sí kò fẹ́ tàtẹ̀yìn gbèrú òun báyìí? Ìlọ̀rọ̀ ìmọ̀ ṣe dìjà, ó dìjà gidigidi láàrin àwọn òṣèré yìí tó lágbára. Gistlover wípé Fọlọ́runṣọ́ Adéọlá àti Àlàó Màláìkà nǹkan tí ń pa wọ́n pọ̀ o. Kódà ó gbé wa débẹ̀, ó wípé Àlàó Màláìkà kódà níṣẹ́ ló ti lọ sílé àwọn Fọlọ́runṣọ́ Adéọlá o láti lọ san nǹkan orí rẹ̀, gẹ́gẹ́ bí Gistlover ṣe sọ. Ọ̀rọ̀ yìí ni Síkírátù Sìǹdòdó gbọ́ tó ṣe bọ́ síta lórí ayélujára tó sì bẹ̀rẹ̀ sí ní post Àlàó Màláìkà padà. Èyí ló jẹ́ kọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn mọ̀ wípé ǹjẹ́ wọn ò ti fẹ́ tàtẹ̀yìn gbèrú Síkírátù Sìǹdòdó báyìí? Eléyìí ti di wàhálà ńlá lórí ayélujára báyìí tó sì já sí wípé wọ́n ń gba ọ̀rọ̀ yìí bí ẹni gbàgbọ́ ọtí ni. Ìtọ́wá yà ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lẹ́nu táwọn èèyàn sì ń gba Désọ́lá Afọ́ọ̀dì nímọ̀ràn tiẹ̀ ní pé àà ẹnu ìṣe wá ń sẹ̀lẹ́nu 4K mọ̀ Àlàó Màláìkà náà ṣebí ti Désọ́lá Afọ́d, ìyẹn ayáde aya Kúnlé Afọ́d là ń jẹ́ lẹ́nu yànmùyànmù tá àti ìjẹ tán, táwọn èèyàn sì ń pariwo mọ́ Désọ́lá Afọ́d ń tiẹ̀ wípé sẹ́ni tó fẹ́ lọ́ọ́ bá tì ní ìlà tó ń gbọ́ pé Fọlọ́runṣọ́ Adéọlá kan là ń gbọ́ pé Síkírátù Sìǹdòdó kan nọ́mbà kí ló fẹ́ lọ sí lọ́dọ̀ Àlàó Màláìkà gan-an.
Àwọn èèyàn tí ń gba Désọ́lá Afọ́dù mọ̀ràn tiẹ̀ pé ọjẹ́ fẹsẹ̀ rẹ fẹ́ kọ́ padà sọ́dọ̀ Kúnlé Afọ́dù, ìyẹn gbajúgbajà òṣèré ilẹ̀ wa, torí ní sẹ́lá àti ìdí ọ̀rọ̀ tiẹ̀ lẹ́nu tán. Ẹ̀wọ̀n tí Gistlover tó ń bọ́ sórí ayélujára tó tún wá sọ báyìí nípa Àlàó Màláìka. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló ń dẹnu bo Àlàó Màláìka náà pé irú ìwà pálapàla wo lòun náà wù láàrin àwọn òṣèré ilẹ̀ wa tí wọ́n ń gbá wọn sí tí ń gbá gbogbo wọn sàn. Ọ̀rọ̀ yìí ti dìbò lọ yà mí lórí ayélujára báyìí, tọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn sì ti ń gba Désọ́lá Afọ́dù mọ́ràn tiẹ̀ pé nọ́mbà kí lọ fẹ́ lọ ṣe. Màláìka òun ni láàrin Síkírátù Sìǹdòdó, òun tó ní láàrin Ọlọ́run sọ fọlọ́run sọ Adéọlá látọ̀ ń gbọ́ yìí, ìyẹn táwọn èèyàn sì tún mọ̀ sí Àríkẹ́gò. Nọ́mbà kí ni Désọ́lá Afọ́dù gan wa fẹ́ lọ sí tọ́. Ọ̀rọ̀ tí Gistlover bọ́ síta tó wá fọ́gbà yẹn gan lórí Àlàó Màláìka ti di gbọ́nmi sí omi òtó láàrin Fathia Williams, òṣèré gbajúgbajà tiwa, àti Síkírátù Sìǹdòdó lọ́wọ́lọ́wọ́ báyìí o. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ wípé látàyé alálùmọ́lẹ̀ ìní Síkírátù Sìǹdòdó òun àti Àlàó Màláìka ti wà o. Ǹjẹ́ Fathia Williams kọ́ ni ó tàtẹ̀yìn gbèrú báyìí bí ọ̀rọ̀ náà bá tiẹ̀ jó tọ́? Ẹ gbọ́, kí lẹ́yìn rí sọ̀rọ̀ ìdí ń lọ lórí ayélujára báyìí bí ṣe ń lọ làní ká tètè gbé wá fẹ̀yìn tiwa pé ìjà ńlá mọ̀ ti bẹ́lẹ̀ láàrin àwọn òṣèré wa, wọ́n sì ní Àlàó Màláìka ló fẹ́ fa wàhálà o. Ẹ gbọ́, kí lẹ́yìn rí sọ sí ọ̀rọ̀ yìí? Ẹ já mọ èròǹgbà tiyín lábala àríwísí wa, ìyẹn comment section.
Wọ́n bí pé aya gbajúgbajà òṣèré ilé wa, ìyá Lateef Adédìméjì, ó mọ̀ sọjọ́ òbí rẹ̀ lọ́jọ́ tòní. Bẹ́ẹ̀ bá sì débẹ̀ lóòótọ́, ẹ mọ̀ wípé nǹkan kì í ṣẹ̀ṣẹ̀ ràgó. Ọ̀pọ̀lọpọ̀ àwọn olólùfẹ́ rẹ̀ ló gbé ẹ̀bùn wá lóríṣiríṣi sọ́dọ̀ arábìnrin tá à ń pè ní Mobímpé, àgbà òṣèré ilé wa, tó tún wá fẹ́ ọ̀kan lára àwọn gbajúgbajà àgbà òṣèré ilé wa, ìyẹn Lateef Adédìméjì. Ọ̀pọ̀lọpọ̀ àwọn olólùfẹ́ rẹ̀ ló gbé ẹ̀bùn ńlá wá ká ọmọbìnrin mọ́lé. Kódà níṣe ni ọ̀pọ̀ tiẹ̀ tán fọ́n pààràràn fún wọ́n, múnú ẹ̀dùn tínú rẹ̀ sì dùn gidigidi ni o. Yàtọ̀ sí àwọn èèyàn gan, àwọn àáfàá lọ́tùn lósì wọ́n mọ̀ fẹ́ràn aya àgbà òṣèré ilẹ̀ wa yìí pẹ̀lú àwọn oríṣiríṣi àdúrà tí ń lọ lọ́tùn lósì pé gbọ́ ọmọ Bímpé o, kó tó di ọdún tí ń bọ̀ tó tún sí ọjọ́ òbí yìí, tí àyà rẹ̀ bá lè gbé ìbẹ̀ta wà gbé, bó bá lè gbé bẹ̀rin wà gbé, bó bá sì lè gbé bàrún. Ọ̀pọ̀lọpọ̀ àdúrà ni wọ́n ń ṣe fọ́mọbìnrin pé ìwọ náà fi inú rẹ̀ ṣoyún, ó sì fẹ̀yìn rẹ̀ gbọ́mọ pọ̀n láṣẹ Èdùmàrè ni. Ṣé báwa là ń ṣàjọyọ̀ ti Tóyìn Adésànyà lọ́jọ́ tàná, láìpẹ́ láì jìnnà tí Mobímpé náà dé tán báyìí làwọn èèyàn sì ń ṣàdúrà fọmọbìnrin yìí o. Kódà ọkọ rẹ̀ náà gbẹ̀yìn o, tóun náà sì surprise aya rẹ̀ dáadáa, wọ́n múnú ara wọn dùn, tọ́pọ̀lọpọ̀ àdúrà sì ń lọ lórí ayélujára fún ọmọbìnrin yìí lọ́tùn lósì. Tọ́ gbogbo ẹ̀yin tẹ́ bá jẹ́ olólùfẹ́ Mobímpé aya Lateef Adédìméjì, òṣèré gbajúgbajà lẹ́wà yìí, ẹ kì í lábẹ́ ìkànnì yìí, ẹ jẹ́ kó mọ̀ pé lóòótọ́ ẹ fẹ́ràn rẹ̀. Congratulations to her, happy birthday. Ẹ̀mí rẹ̀ ọ̀pẹ̀ láyé wò ọ̀pẹ̀ bí Olúmọ rọ̀kì ni, ẹ̀mí rẹ̀ ó sì gùn gbọ́n nana. Àti ẹ̀rọ ọmọbìnrin kan tó tiẹ̀ comment sábẹ́ fọ́nrán rẹ̀, ó wí pé Mobímpé wò ó, wàá pẹ́ bí àkùbẹ́ Abraham. Tí ẹ sì mọ̀ pé àwọn àkùbẹ́ Abraham máa ń pẹ́ lóòótọ́, lágbára Ọlọ́run ẹ̀mí rẹ̀ ó gùn lóòótọ́, ó sì rojú ṣe ìyá àwọn ọmọ rẹ̀, ó bímọ láṣẹ Èdùmàrè. Tọ́ ẹ̀yin olólùfẹ́ Mobímpé, ẹ kí lábẹ́ ìkànnì yìí, ó sọjọ́ òbí rẹ̀ lọ́jọ́
Ẹ gbọ́, kí ló wá dé tí èébú àti èpè tó wá ń kọlu ara wọn lórí ọ̀rọ̀ Bíọ́lá Adébáyọ̀? Hey, ṣé Bíọ́lá Adébáyọ̀ ló ní kí Bàbá Ìjẹ̀ṣà wá gbẹnu sí microphone ní dandan dandan ni? Owó kún bí léèrè ní ìfọ̀rọ̀wérọ̀ ni wọ́n ń ṣe kó tó wá di wípé Bàbá Ìjẹ̀ṣà kẹnu bọ̀rọ̀. Fáfàní ẹ̀yin tẹ́ ẹ̀ mọ̀ bó ṣe ń lọ, Bàbá Ìjẹ̀ṣà ló lọ gbẹnu sí microphone lọ́dọ̀ Bíọ́lá Adébáyọ̀ lórí ìkànnì rẹ̀ tá à ń pè ní Talk to Be lọ́jọ́ tàná. Eléyìí mà lágbára pọ̀. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ tí Bàbá Ìjẹ̀ṣà sì wá sọ yìí, ọ̀pọ̀lọpọ̀ ló tó ti ń sọ padà pé ǹjẹ́ ọ̀rọ̀ yìí kò tún ní rán Bàbá Ìjẹ̀ṣà padà lọ sí ẹ̀wọ̀n?
Dáa níbi tí ọ̀rọ̀ yìí lè dé, ọ̀pọ̀lọpọ̀ ló ti ń wò wípé ǹjẹ́ Bàbá Ìjẹ̀ṣà ò tún ní padà sẹ́wọ̀n báyìí látàrí àwọn ẹlẹ́rìí méjì mẹ́ta tó ti bọ́ síta wá sọ̀rọ̀ lórí tí Bàbá Ìjẹ̀ṣà ń sọ yìí. Ṣe é mọ̀ pé níṣe ni Bàbá Ìjẹ̀ṣà ń grant interview lọ́tùn lósì báyìí? Bó ti lọ ọ̀dọ̀ Bíọ́lá Adébáyọ̀, ìyẹn Talk to Be, ó tún ti gbọ̀dọ̀ yẹn ká Ayéfẹ́lẹ́ náà lọ, tó sì ń sọ àwọn ọ̀rọ̀ líle líle kíkankíkan. Àwọn ọ̀rọ̀ yìí ló jẹ́ káwọn òṣèré làwa náà máa jáde báyìí. Kódà Ìyábọ̀ Òjó ti padà jáde fún Bàbá Ìjẹ̀ṣà ní èsì ọ̀rọ̀ rẹ̀. Ó ní ọ̀rọ̀ àwọn ọmọ òun tó ń mú bọ àwọn ọ̀rọ̀ jákujàku tí ń lọ sọ ní interview, kó sọ́ra rẹ̀ o, àjẹ́ bẹ́ẹ̀ yóò gbọ́ látọ̀dọ̀ lọ́ọ̀yà òun. Ilé ìtún yìí bòbò. Kódà lọ́wọ́lọ́wọ́ báyìí, ìyá Ẹsábọ́ọ̀dù náà ti jáde, ó ní kí Bàbá Ìjẹ̀ṣà gbé ẹnu rẹ̀ sẹ́gbẹ́ kan pẹ̀lú irọ́ tí ń lọ́pa káàkiri lórí ìkànnì o.
Ó wí pé ṣé kò fẹ́ ṣerú rẹ̀ fóun náà ni, tí ẹ bá jẹ́ wípé òun fìgbà tí a tí sense rẹ̀ sì wà lé padà lọ́ba tó ń di gbìyà bí ìgbà tán tó buná sí, tí bí ìgbà táwọn èèyàn sì tán bu epo sí bẹtiró lọ́rọ̀ Bàbá Ìjẹ̀ṣà mọ̀ sí tún rí lọ́wọ́lọ́wọ́ báyìí. Àtọ̀sẹ̀ tọ́lọ́ làwọn èèyàn sì ti ń ké fún Bàbá Ìjẹ̀ṣà náà pé kó náà dákẹ́ ẹnu rẹ̀, kó yé sọ̀rọ̀ káàkiri ilẹ̀ mọ́, kó yé bẹ́nì kankan sọ̀rọ̀ mọ́. Kódà níṣẹ́ ni wọ́n sọ fún pé kó yé grant interview gan pàápàá. Hey! Èyí tí Àṣàbí Olórìṣà náà tún wá sọ síta lọ́ba di báńgà bí ìgbà téèyàn ju bọ́ǹbù ni o. Ọmọbìnrin bọ́ síta, ó ní kí Bàbá Ìjẹ̀ṣà jẹ́ kórìí rẹ̀ ó pé gidigidi. Ó ní ṣe bí ó fẹ́ ṣe bẹ́ẹ̀ fóun náà, ìyẹn Àṣàbí Olórìṣà. Àṣàbí Olórìṣà ní òun náà fi ìgbà tí há Bàbá Ìjẹ̀ṣà tó sì fi ìdọ̀bálẹ̀ gé táwọn ṣe lókù òru tó wọn ò jẹ́ kẹ́nìkẹ́ni ó mọ̀. Ìpèsè bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni Bàbá Ìjẹ̀ṣà ń bí òun nígbà náà. Ó ní òun tó rán Bàbá Ìjẹ̀ṣà lọ sí UK lọ́dún tó pẹ́ sẹ́yìn. Ó ní the same thing náà ni Bàbá Ìjẹ̀ṣà ń sọ. Àṣàbí Olórìṣà wá wí pé irọ́ ni Bàbá Ìjẹ̀ṣà ń pa káàkiri orí ayélujára tí ń sọ fún gbogbo yín o. Ó wí pé báwọn kóòtù alákọ̀ọ́kọ́ bá tẹ̀ sọ pé rárá, wọ́n bá tẹ̀yẹn Bàbá Ìjẹ̀ṣà jẹ́, kóòtù ẹlẹ́ẹ̀kejì àti gbogbo ibi tó lọ pátá sáwọn náà pààrọ̀ mọ́ ni kó tó di pé ó dọ̀gbẹ̀ wọn. Kí ló wá fa ti Bíọ́lá Adébáyọ̀ báyìí? Èyí ni gbogbo àwọn èèyàn gbájọ lórí ayélujára tí wọ́n fi ń sọ̀rọ̀ sí Bíọ́lá Adébáyọ̀ wípé ẹlẹ́wọ̀n lòun rí gbé wá sórí ìkànnì rẹ̀, kò réèyàn gidi gbé wá sórí ìkànnì rẹ̀ mọ́. Wọ́n ń bi Bíọ́lá Adébáyọ̀ léèrè pé lẹ́nu ẹlẹ́rìí méjì sí mẹ́ta á mọ̀ fìdí òdodo múlẹ̀. Gbogbo àwọn títí wọ́n ń jáde báyìí tí wọ́n ń sọ̀rọ̀ lé ohun tí Bàbá Ìjẹ̀ṣà sọ. Ǹjẹ́ Bíọ́lá Adébáyọ̀ fẹ́ tako àwọn yìí wípé kò ọ̀rọ̀ rí bẹ́ẹ̀ pẹ̀lú tí Bàbá Ìjẹ̀ṣà ń sọ lórí ìkànnì rẹ̀? Èpè àti èébú ọmọ tí ń pọ̀jù fún Bíọ́lá Adébáyọ̀. Ẹgbọ́n sí Bíọ́lá Adébáyọ̀ wá jẹ̀bi bó ṣe wá ní kí Bàbá Ìjẹ̀ṣà wá gbẹnu sí microphone. Iṣẹ́ tiẹ̀ ló kúkú ń ṣe. Ẹ má jà dá Bíọ́lá Adébáyọ̀ lẹ́kọ̀ọ́, pàápàá ó ní jẹ́ ká mọ ọ̀pọ̀lọpọ̀ tí mò ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè wa. Ẹ yé bú Bíọ́lá Adébáyọ̀, ẹ yé gbé e ṣépè mọ́. Iṣẹ́ tiẹ̀ ní Bíọ́lá Adébáyọ̀ ń ṣe. Tọ́ ẹ̀yin olólùfẹ́ Bíọ́lá Adébáyọ̀, ẹ̀yin olólùfẹ́ Bàbá Ìjẹ̀ṣà, ẹ̀yin olólùfẹ́ Ìyábọ̀ Òjó, ọ̀rọ̀ lẹ́rí tí ìyá Ẹsábọ̀dù sọ kalẹ̀ yìí, àtọmọbìnrin tí wọ́n pè ní Àṣàbí Olórìṣà yìí á ti wá sọ̀rọ̀ yìí sí. Ọ̀rọ̀ yìí máa ń lárónù. Ẹ má mà jẹ́ kí Bàbá Ìjẹ̀ṣà tán lọ ẹ̀wọ̀n ẹlẹ́ẹ̀kejì látàrí àwọn ẹlẹ́rìí tuntun tí ń bọ́ ta báyìí sọ̀rọ̀ lé ohun tí Bàbá Ìjẹ̀ṣà sọ. Ọ̀pọ̀lọpọ̀ ló sì ti ń gbìyànjú àti pa Bàbá Ìjẹ̀ṣà lẹ́nu mọ́ pé kó náà yé sọ̀rọ̀ káàkiri ilẹ̀ mọ́. Bí ṣe ń grant interview lọ́dọ̀ ọbọ̀ Bíọ́lá Adébáyọ̀, bẹ́ẹ̀ ló ń grant interview lọ́dọ̀ Yínká Ayéfẹ́lẹ́. Kí ló dé kó náà yé tẹnu bọlẹ̀ sọ̀rọ̀ mọ́ o, kó sì gbé ẹnu rẹ̀ dákẹ́? Tọ́ èyí la rí gbọ́ tó tún fò lórí ayélujára ta ní ká tètè mú wá sétí ìgbẹ́ ẹ̀yìn olólùfẹ́ tíátíá náà pé tọ́ ibi tí Bàbá Ìjẹ̀ṣà bọ́rọ̀ ara rẹ̀ dé ní ṣé kò tún ní padà sẹ́wọ̀n báyìí.